Ẹ̀yin ará mi nínú Ọlọ́run, ó yẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ pọ̀ lórí wa. Ṣùgbọ́n ẹ wo ohun tí ẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ní ayé òde òní. Ẹ̀ṣẹ̀ ló dá ohun gbogbo yìí sílẹ̀. Wo bí òpin ayé ṣe dé. Ẹ wo bí àwọn ènìyàn ṣe ń sáré káàkiri. Ẹ wo bí ilẹ̀ ṣe ń lanu tó ṣe ń gbé àwọn ènìyàn mì. Ẹ wo bí òkúta ṣe ń bọ̀ láti òkè tó ṣe ń wó lu àwọn ènìyàn mọ́lẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ ti ba ayé jẹ́. Olúwa ti bá wa dá májẹ̀mú tẹ́lẹ̀ pé òun kì yóò fi omi pa ayé rẹ́, ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ wa, òun ló fa gbogbo ohun wọ̀nyí. Ẹ wo ibi tó ká oníkálukú mọ́, ó ká ẹlòmíì mọ́ ní ìdí mọ́tò ńgbà tó ń lọ. Ẹ wo bí mọ́tò, bí ilẹ̀ ṣe ń lanu tó ṣe ń gbé mọ́tò mì. Òkun omi, wọ́n ní àwọn ò ní fi pa ayé rẹ́ mọ́, ṣùgbọ́n ìkún omi la fi ń pa ayé rẹ́ yìí. Ẹ jẹ́ ká yí padà, ẹ jẹ́ ká yí sí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká sin Ọlọ́run. Ẹ wo orin ìjọ mímọ́ sọ wípé onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé. Ó ní Jésù Olúwa wa ń bọ̀ wá. Ó ní bó dé lọ́sàn-án tàbí lọ́gànjọ́, ó ní bo ni yóò ká wa mọ́. Ó ká ẹlòmíràn mórí ìrìn, ó ká ẹlòmíràn mọ́ ilé ọtí, ó ká ẹlòmíràn níbi tó ti ń ṣe ìwà ẹ̀ṣẹ̀. Ẹ wo bí ilé ńláńlá ṣe ń wó tó ṣe ń wó pa àwọn ènìyàn. Ẹ wo bí omi ṣe ń kó, ìkún omi ṣe ń kó àwọn ènìyàn lọ. Ẹ wo àwọn ilé tá ti fi ìpìlẹ̀ òtítọ́ lélẹ̀ lé lórí, gbogbo wọn ń wó, wọ́n bẹ̀rẹ̀ sí ní dàrú. Ẹ jẹ́ ká ronú, ká pìwàdà. Àkókò ìrònúpìwàdà la wà yìí. Jésù ò ní pẹ́ dé mọ́, ó ti súnmọ́ wa tán. Ṣùgbọ́n níbo ni ó ká èmi àti rẹ mọ́? Ẹ wò ó, ó ká àwọn ẹlòmíràn mọ́ ibi tán wà ní etí ibi tán ti ń ṣe ìgbádùn ní beach, gbogbo wọn ló gbá lọ. Àkókò ti tó, ẹ jẹ́ ká ronúpìwàdà. Ìgbẹ̀yìn ayé ló dé yìí o. Gbogbo ohun tá a sọ nínú Bíbélì pátápátá ló ti ń di mímú ṣẹ, òun ló ti ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká yí ìwà wa padà. Ẹ jẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ẹ wo bí òkun omi ṣe ń kó àwọn ènìyàn lọ. Kò sí ẹnì kankan nínú wọn tó lè mú orí bọ̀ pé òun jẹ́ ẹnìkan tó jẹ́ òun dá dúró. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run kó lè dáríjì wá, ṣùgbọ́n ẹ jẹ́ kó ka iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́.